Fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lorúkọ rẹ̀, ọba tó ń gbógo fọ́lẹ̀ mi, ìyanu lorúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀, ọba tó ń gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Gbangba, gbangba, jọ̀jọ̀lọ̀. Kábíyèsí tó dá ayé, ẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyèsí gbangba, gbangba,
Gbangba gbangba, jọ̀jọ̀jọ̀. Kábíyèsí kábíyèsí tó dá ayé fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyèsí.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Orí olókè o. Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ìyanu ṣàwẹ̀ Olúwa.
Ọba ògo.
Ìyanu ṣàwẹ̀ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tó dá mi ń halẹ̀ lójú pa wọ́n mọ́. Ó jẹ́ kó yọ káyọ̀ fẹ́ lè ní kọ́mọ yọ wọ́wọ́wọ́. Àtìgbà yìí mo ti ń rògbò rẹ nínú ayé mi. Àjò máa yọ̀ máa rábàbà fún ọ, ọba ògo.
Àjọmọ́, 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 àjọmọ́ gbé Jésù ga ni. Àjọmọ́, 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 àjọmọ́ gbé Jésù ga ni.
Àjọmọ́, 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 àjọmọ́ gbé Jésù ga ni. Àjọmọ́, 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 àjọmọ́ gbé Jésù ga ni.
Ẹ wá wò, ẹ wá wò ìgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ ọmọ rẹ̀ láyé. Ẹ wá wò ìgbàlà tó yọ ayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ ọmọ rẹ̀ láyé. Ẹ wá wò Olùgbàlà tó yọ ayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò Olùgbàlà tó ṣayé mi di rere.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Ògo ló yẹ ọ́,
Bàbá.
Ògo ló yẹ ọ́,
Bàbá.
Ògo ló yẹ ọ́,
Bàbá.
Ògo ló yẹ ọ́,
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I Thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
Ọba tó bá lọ bá lọ bá ara rẹ̀ rèé. Ọba tó bá lọ bá lọ bá ara rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Àyàrá ṣùgbọ́n Ọlọ́run mi, wípé ẹ wá. Àyàrá ṣùgbọ́n Ọlọ́run mi, wípé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Àyà aṣọ Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fàṣọ Ọlọ́run mi, wípé ẹ wá.
Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, ìmọ̀ ìṣe ti tóbi wá. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá.
Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì máa ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá.
Lẹ́yìn kojú mọ́ sí mi, mo yọ̀ ọ́.
Àtìlẹ́yìn kojú mọ́ ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú mọ́ sí mi, mo yọ̀ ọ́.
Àtìlẹ́yìn kojú mọ́ ti ní, mo yìn ọ́ o.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo rí bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo rí bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Ìyá Ọlọ́run wa, ọba tó gbàdúrà. Ìní ẹ̀ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ.
Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ ọba tí o létí gbárùyé tó ń gbọ́ tiwa nígbà gbogbo. A dúpẹ́ fún ìlérí àti májẹ̀mú rẹ̀ tí wọ́n mú ṣe nínú ayé wa nígbà gbogbo. Ó ní ká ké pè ọ́, ìwọ yóò sì gbọ́ títí wa. Àwa ń ké pè ọ́, ìwọ kò sì kọtí kún sí títí wa. Ojoojúmọ́ ni wọ́n sí etí rẹ̀ sí láti mọ gbọ́ títí wa. Ojoojúmọ́ ló sì ń fi ìdáhùn béèrè wa fún wa. Bẹ́ẹ̀ náà ni ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ ìwọ nà jáde, ò tí fi tí wa mú, ò tí fi gbé wa ró, òfin gbé wa ga, òfin gbé wa lórí sókè, òfin sọ wá dá ṣẹ́gun nínú rẹ̀. Oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ fún dáwà rẹ̀ ní gbogbo ọ̀nà. Aṣọ wípé ṣe gba àwọn pé àti ìyìn. Kì í ṣe pé a pé, kì í ṣe pé a yẹ, kì í ṣe pé a san, kì í ṣe pé a dára ju àwọn kan lọ, ṣùgbọ́n ó fi oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ tó tayọ tó ga jùlọ ló fi ń bá wa ṣe. Àwa mọ rírì rẹ o, Ọlọ́run ayérayé, ológun tó ní ògo, gba ọpẹ́ àti ìyìn. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí a tún dúpẹ́ nítorí wípé ìwọ yóò tún dábìrì àìrere nínú ayé wa, ìwọ yóò tún jẹ́rìí agbára nínú ayé wa. A dúpẹ́ nítorí pé ìwọ yóò mú kí ayé wa kó tún fọhùn ògo tuntun ju tàtẹ̀yìnwá lọ nínú ètò ọjọ́ ọjọ́ tòní àti ní gbogbo ìrìnàjò tó ṣe yìí. Bàbá, àsọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn. Bàbá ọmọ ìmọ̀, àánú àti ìrọ̀fẹ́ rẹ̀, bàbá ṣàánú fún wa, dáríjì wa, sọ wá di mímọ́, wàá túbọ̀ kún wa fún agbára àti ẹ̀mí rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, wàá túbọ̀ gba ìjọba ohun gbogbo ju bó ṣe ń gbàgbọ́ lọ. Jẹ́ kí ìyìn ògo sì jẹ́ tirẹ̀ nígbà agbára rẹ̀, jẹ́ kó ògo nǹkan jẹ́ tirẹ̀ pátápátá ní gbogbo ọ̀nà. Jẹ́ ká lè ní ìdáṣe orúkọ rógo, nítorí pé ọ̀rọ̀ rẹ yóò lápá nínú ayé wa, àdúrà wa àti orin wa, ẹ̀bẹ̀ wa gbogbo, àní yóò gòkè tọ̀ wá, àwọn sì rí èsì ayọ̀, àyè sì mọ rí ọ láti wà nínú ayé wa. Ìrere nìkan yóò sì máa sùn ṣe. Adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àsọ wípé ṣe ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Amen. Amen. À ń kà nínú ìwé Mark orí 11. Mark orí 11, a kà ẹsẹ̀ 15 dé 19. Mark orí 11, ẹsẹ̀ 15 dé 19. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n sì wá sí Jerusalem.
Wọ́n sì wá sí Jerusalem.
Jésù sì wọ inú tẹ́ḿpìlì lọ. Ó bẹ̀rẹ̀ sí lé àwọn tí ń tà àti àwọn tí ń rà ní tẹ́ḿpìlì jáde.
Ní tẹ́ḿpìlì jáde.
Ó sì taari tábìlì àwọn onípàṣípàrọ̀ owó dànù.
Ó sì taari tábìlì àwọn onípàṣípàrọ̀ owó dànù.
Àti ìjókòó àwọn tí ń ta ẹyẹlé.
Àti ìjókòó àwọn tí ń ta ẹyẹlé.
Kò sì jẹ́ kí ẹnikẹ́ni kí ó gbé ohun èlò kọjá láàrin tẹ́ḿpìlì.
Kò sì jẹ́ kí ẹnikẹ́ni tó gbé ohun kọjá láàrin tẹ́ḿpìlì.
Ó sì kọ́ni.
Ó sì kọ́ni.
Ó sì wí fún wọn pé, a kò tí ì kọ̀wé rẹ̀ pé,
Ó sì wí fún wọn pé, a kò tí ì kọ̀wé rẹ̀ pé,
ilé àdúrà fún gbogbo orílẹ̀-èdè
ilé àdúrà fún gbogbo orílẹ̀-èdè
ni a ó mọ̀ pé ilé mi.
Ni a ó mọ̀ pé ilé mi.
Ṣùgbọ́n ẹ̀yin ti sọ di ihò àwọn ọlọ́ṣà.
Ṣùgbọ́n ẹ̀yin ti sọ di ihò àwọn ọlọ́ṣà.
Àwọn akọ̀wé àti àwọn olórí àlùfáà
Àwọn akọ̀wé àti àwọn olórí àlùfáà sì gbọ́.
sì gbọ́, wọ́n sì wá ọ̀nà bí wọn ó ti ṣe pa á run,
Wọ́n sì wá ọ̀nà bí wọn ó ti ṣe pa á run.
nítorí wọ́n bẹ̀rù rẹ̀,
Nítorí wọ́n bẹ̀rù rẹ̀.
nítorí ẹnu ya gbogbo ìjọ ènìyàn sí ẹ̀kọ́ rẹ̀.
Nítorí ẹnu ya gbogbo ìjọ ènìyàn sí ẹ̀kọ́ rẹ̀.
Nítorí ẹnu ya gbogbo ènìyàn sí ẹ̀kọ́ rẹ̀.
Nítorí ẹnu ya gbogbo ènìyàn sí ẹ̀kọ́ rẹ̀.
Nígbà tí alẹ́ bá sì lẹ́,
Nígbà tí alẹ́ bá sì lẹ́,
a jáde kúrò ní ìlú.
A jáde kúrò ní ìlú.
Amen.
Amen.
Kí ni ẹsẹ̀ Bíbélì ń kọ́ wa? Kí ni ohun tó pè wá sí àkíyèsí sí? Tá bá wò ní ẹsẹ̀ 15 yẹn tí ń ṣe 15 yẹn, ó sọ báyìí wípé wọ́n sì wá sí Jerusalem, ìyẹn Jésù àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti gbogbo àwọn tí ń tọ̀ ọ́ lẹ́yìn. Jésù wọ inú tẹ́ḿpìlì lọ, ó bẹ̀rẹ̀ sí lé àwọn tí ń tà àti àwọn tí ń rà ní tẹ́ḿpìlì jáde. Ó sì taari tábìlì àwọn onípàṣípàrọ̀ owó dànù àti ìjókòó àwọn tí ń ta ẹyẹlé. Kò sì jẹ́ kí ẹnikẹ́ni kí ó gbé ohun èlò kọjá láàrin tẹ́ḿpìlì mọ́. Amen. Jésù dé tẹ́ḿpìlì ní Jerusalem, níbi tí a ti pè ní ilé àdúrà. Ó ń lọ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ láti lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àbí láti lọ sọ̀rọ̀ Ọlọ́run, àbí láti lọ gbàdúrà pẹ̀lú àwọn àyànfẹ́. Ṣùgbọ́n kí ni yó bá níbẹ̀? Ó bá àwọn tí ń ta ẹyẹlé, ó bá àwọn tí ń ta pàṣípàrọ̀ owó, ìyẹn àwọn tí wọ́n máa ń pààrọ̀ owó.
Wípé iṣẹ́ fẹ́ owó tuntun, tó bá fẹ́ owó tuntun, àwọn kan bẹ jẹ́ pé tó bá jẹ́ pé owó tuntun ló bá fẹ́, ó lọ rí wọn, ó ti ní iye tí wọ́n gbà. Àbí bóyá owó Nàìjíríà níbẹ̀ lọ́wọ́ rẹ̀, ó wá fẹ́ gba sífà, àbí ó fẹ́ gba dọ́là, àbí fẹ́ pààrọ̀ dọ́là. Àwọn tí wọ́n máa ń pààrọ̀ owó sí gbogbo àwọn ìlànà ń pè ní àwọn tí wọ́n ń pè ní pàṣípààrọ̀ owó. Àwọn tí wọ́n máa ń sẹ́yìn lówó wẹrẹ, gbogbo àwọn yìí là ń pè ní pàṣípààrọ̀ owó. Àti àwọn mìíràn tí wọ́n ta àwọn nǹkan ẹbọ, ẹlòmíì ta ẹran, ẹlòmíì ta ewúrẹ́, ẹlòmíì ta oríṣiríṣi nínú church, nínú ilé Ọlọ́run. Jésù wá wò wípé kí ni tí ń ṣẹlẹ̀? Tá bá kíyèsí láàrin, a sọ wípé Jésù bá wọn wí, ṣùgbọ́n ó ṣe kí ni? Ó lé gbogbo wọn pátápátá, ó lé wọn jáde, ó lé wọn dànù. Kódà kò kí wọn káàárọ̀, kò kí wọn kásán, kò kí wọn kálẹ̀, kò kí wọn kó ẹrọ ajẹ́ pàápàá. Ojú ẹsẹ̀ bó ṣe wọ tẹ́bi tó rí wọn báyìí, pẹ̀lú ìbínú gbóná, ọbẹ̀ sí kí ni? Ọbẹ̀ sí lé wọn jáde. Níbi kan àtẹ̀kọ́ wípé ó mú ọrẹ tínrín, ó sì fi ṣe kí ni? Ó fi na gbogbo wọn, ó sì da igbá wọn nù débi wípé kò jẹ́ kẹ́nìkankan kó rí nǹkan kan mú jáde. Bẹ́ẹ̀ ni kò sì gbà kẹ́nìkan kó máa gbé nǹkan kan kọjá nínú tẹ́ḿpìlì láti sọ wípé kí ni òun tiẹ̀ fẹ́ ṣe polówó àbí òun kàn fẹ́ rìn kọjá nínú tẹ́ḿpìlì. Amen. Èyí ẹnìkan tún kọ́, á rí i pé nígbà tó ṣe gbogbo eléyìí tán, ó bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ènìyàn. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ ká mú látòrí wípé ó lé àwọn tí ń ta pàṣípàrọ̀ owó jáde kúrò nínú tẹ́ḿpìlì. Àwọn wo ni tàwọn tí ń tà tí ń ṣe pàṣípàrọ̀ owó nínú tẹ́ḿpìlì lóde òní? Tá bá wọnú ìjọ Ọlọ́run lọ káàkiri dé ayé òde òní, a rí àwọn ènìyàn, wọn ò wá church nítorí nǹkan mi, wọ́n wá torí church, wọ́n wá church nítorí àjọ alájẹsẹ́kù tí wọ́n ń dálẹ̀ àárẹ̀ ara wọn. Ẹlòmíì wá church nítorí ọ̀rẹ́, ẹlòmíì yóò wá church láti sọ pé kó wọn á mọ kíyèsí àwọn kan, kí ni tí wọ́n ń ṣe, kí ni wọ́n tún ṣe, kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé àti ìrìn àjò àwọn kan. Yẹn pé àwọn kan wá church láti mọ sọ àwọn ènìyàn káàkiri. Gbogbo àwọn kan wọ̀nyí, àwọn tí ń tà tí ń rà nínú ìjọ Ọlọ́run lélẹ̀. Àwọn kan wà títí wọn tí wọ́n bá wá church, ẹ lè rí kí wọ́n ṣe nǹkan méjì. Èyí tí wọ́n mọ̀ sí ni pé kí wọ́n sàtì mọ́ rojọ́, kí wọ́n mọ dariwo lẹ́nu church. Gbogbo àwọn wọ̀nyí, àwọn tí ń tà tí ń rà nínú tẹ́ḿpìlì ní gbogbo àwọn wọ̀nyí. Bẹ́ẹ̀ ni ẹlòmíì, ìgbà tó bá tún dé church, fóònù tó tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ láti gbogbo àárín oní gbogbo orí ọ̀sẹ̀, láti jọ láti gbà tó ti kó church ní Sunday tí tó fi di Sunday jọ́ kejì, a rí wípé kí ni n tún tẹ̀síwájú láti mọ̀ tẹ́ lọ. Yóò wá tún dé church, ìgbẹ́lẹ̀ tí ó àmúra kankankankankan, gbogbo tí ń kọjá lọ ní church kò sí kankan tí ó rí náà rí, àfi fóònù yẹn tí ń tẹ̀ bí ṣe lọ sórí Facebook, ní lọ sórí WhatsApp. Àwọn kan bẹ wọ́n tún wà nínú church gangan, wọ́n rí pé wọ́n tún mọ̀ sí kí ni, wọ́n tún mọ̀ yára wọn ní fọ́tò. Àwọn kan wọ́n wà ní church, wọ́n tún mọ̀ kára wọn ní fídíò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A rí gbogbo kan wọ̀nyí, kátàkárà ní gbogbo kan wọ̀nyí jẹ́ nínú ilé Ọlọ́run. Àwọn kan wà, wọn ò lọ church nítorí nǹkan mi, wọ́n lọ church nítorí láti lọ fi ara wọn hàn àti bí wọ́n ṣe tó hàn àti lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n tó bá ti ń lọ church ẹ pé kìí ṣe fún nǹkan méjì ló fi ń lọ ju wípé kí ni láti lọ ṣe nǹkan kan àbí nítorí nǹkan kan ló fi ń lọ. Kìí ṣe pé láti lọ bá láti lọ sálábà pàdé Ọlọ́run, kìí ṣe pé láti lọ yin Ọlọ́run, kìí ṣe pé láti lọ jọ́sìn fún Ọlọ́run, kìí ṣe pé láti lọ gbàdúrà sí Ọlọ́run, kìí ṣe pé láti lọ wá ojú rere Ọlọ́run, kìí ṣe pé láti lọ mú ìdàgbàsókè ìtẹ̀síwájú rere bá iṣẹ́ ìránṣẹ́ àbí ọgbà àjàrà Ọlọ́run. Á rí pé ó ti wà lára àwọn tí ń tà tí ń rà. Ọba jẹ́ pé sọ nǹkan lọ church nítorí wípé kí ni ìjọ tó bá ní ṣíṣe kò lè rí ènìyàn láti wá bá yẹ, láti wá bá ṣe ẹ̀yẹ àbí láti wá yẹ sí àbí láti wá láti péjú pèsè káwọn lè mọ̀ pé òun náà ní ìjọ tí ń lọ. Wo tó bá ti jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ṣe irú nǹkan báyìí, kò sí àní-àní tàbí ṣùgbọ́n ó wà lára àwọn tá à ń pè ní àwọn tí ń tà tí ń rà nínú ìjọ Ọlọ́run. Èyí tí kò tọ́ sí èmi àti ẹ láti jẹ́ ẹni tí ń tà tí ń rà nínú ìjọ Ọlọ́run, nítorí pé kí ni ilé àdúrà la pè tẹ́ḿpìlì Ọlọ́run, ilé àdúrà la pè ìjọ Ọlọ́run, ilé àdúrà la pè àgọ́ ilé Ọlọ́run, ilé àdúrà la pè bẹ́ẹ̀ tí pè ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run. Kìí ṣe ibi tí àti ló ń jà, kìí ṣe ibi tí àti ló ń ṣe ìbàjẹ́ ọmọ ẹnì kejì, kìí ṣe ibi tí àti ló ń ṣe ìlara ọmọ ẹnì kejì, kìí ṣe ibi tí àti lọ wá àṣìṣe ọmọ ẹnì kejì, kìí ṣe ibi tí àti lọ fẹ̀sùn kan ọmọ ẹnì kejì, kìí ṣe ibi tí àti lọ ṣe ìfẹ́ títara àbí láti lọ mọ tẹ́ ara wa lọ́rùn, kìí ṣe ibi tí à ń lọ láti lọ mọ wá ohun tí ń ṣe ìfẹ́ títa ayé yìí lọ, àbí láti lọ mọ wá kí ni bẹ́ẹ̀ tí ń pè bó ni mo sì lè pàdé lágbájá àbí bó ni mo sì lè rí lágbájá níbẹ̀. Kìí ṣe ibi tá à ń lọ láti lọ mọ sọ wípé kí ni à ń lọ fa wàhálà àbí À ń lọ dán agbára wò níbẹ̀. Kì í ṣe ibi tá à ń lọ láti mọ̀ sọ pé a lọ mọ fagagbága wípé èmi ni mo tó báyìí, èmi mo jù báyìí, èmi mo lè ṣe yìí, èmi ni mo lè dá báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A rí i pé tá a bá ti ń ṣe gbogbo nǹkan wọ̀nyí, a sì nínú àwọn tí wọ́n lọ sí church fún ògo Ọlọ́run. A kàn jẹ́ àwọn tí wọ́n máa ń sin àwọn èèyàn lọ sí ilé Ọlọ́run ni, àwọn tí wọ́n máa ń sin lọ sí church, àwọn tí wọ́n lọ tà, tí wọ́n lọ rà, kì í ṣe àwọn tí wọ́n lọ jọ́sìn fún Ọlọ́run. Iná lọ́fà tẹ́ fi rí ọ̀pọ̀lọpọ̀ wọ́n lọ sí ilé jọ́sìn, bí wọ́n ṣe lọ́nà wọ́n ṣe kí ni o, wọ́n ṣe padà yẹn pé wọn ò ní rí nǹkan kan mú bọ̀ láti ilé ìjọsìn, nítorí pé Ọlọ́run ò rí tí wọ́n rò, àwọn ọ̀run gbogbo ò rí tí wọ́n rò, nítorí pé tí wọ́n bá lọ sí church kò ní nǹkan ṣe pẹ̀lú tí Ọlọ́run retí láti ọ̀dọ̀ wọn. Èmi àti ẹ, kí ni tá à ń bá lọ sí church? Tá a bá lọ sí church, tá a bá wà nínú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, kì í ṣe church nìkan, ibi tá a ti pè ní ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, bóyá wọ́n sọ pé ìpàgọ́ kan àbí ibi ètò àdúrà kan, irú èyí tá a wà nínú rẹ̀ náà wà lára rẹ̀. Kí ni tó ń rò lọ́kàn? Kí ni tí tó fi wà níbẹ̀? Kí ni nǹkan tó ń ṣe ní àwọn àkókò yẹn? Ǹjẹ́ ọkàn rẹ wà níbi gbogbo nǹkan tí à ń ṣe bí? Ǹjẹ́ o wà níwájú Ọlọ́run àbí o wà níbò mìíràn? Tó bá ti ń ṣe nǹkan wọ̀nyí, ó rí wípé kí ni ó ti wà lára àwọn tí ń tà àti rà níwájú Ọlọ́run, ẹ̀ nínú àgọ́ Ọlọ́run. So Ọlọ́run ò lè rí tiẹ̀ rò lábẹ́ bó ti wù kí wọ́n rí. Iná lọ́fà tẹ́ fi rí pé lọ́pọ̀lọpọ̀ àmọ́ mọ́ tẹnu mọ́, mọ́ sì mọ́ kanra lórí rẹ̀ nígbà tí wọ́n bá rí àwọn kan tá a bá wà níwájú Ọlọ́run tó yẹ pé wọ́n mọ̀ sí nǹkan míì. Nígbà tá a bá àìwọ́n wò wípé kí ni, kí ló dé tí wàhálà ọkùnrin pọ̀ jù náà, ó yẹ kó pọ̀, nítorí pé kí ni, tó bá fi mú ọ, tó bá fi lè fi ilé rẹ sílẹ̀ tó wá síbi ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, ó wá láti rí pé kí ayé rẹ kó lè lójútùú ni, ó wá láti rí pé kí Ọlọ́run kó lè dá sí tiẹ̀ ni, ó wá lè jẹ́ kó a mọ̀ ṣeré kí wá sí pé kí n mọ̀ wò níran ìmọ̀ bọjà. Tá a bá wà nínú ìpéjọpọ̀ àdúrà, òjì látago mẹ́rin, òjì látago mẹ́rin nítorí nǹkan méjì: nítorí àti bọ́lọ́run pàdé ni, nítorí àti gbóhùn Ọlọ́run ni, nítorí pé kọ́lọ́run kó lè dá sọ̀rọ̀ ayé, nítorí pé kí Ọlọ́run kó lè mú ayé rẹ tẹ̀síwájú fún rere ni. Ó wá lè jí aago 4 tán kó àti pé sọ àá bẹ̀rẹ̀ ètò àdúrà, á bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́, ó wá mọ̀ sí kí ni, ọmọ sọ pé òun sùn, àbí ọmọ sọ pé òun ṣeré pa, àbí ọmọ sọ pé òun ṣe nǹkan míì, ó di dandan kó yọkù mọ̀, nítorí pé kí ni, òun ti torí wípé àti ṣeré àbí àti sùn àbí àti mọ ṣe nǹkan míì tí ò nítumọ̀ àbí àti mọ rojọ́ dàrú mọ́jú láago 4 láti wà níwájú Ọlọ́run. Amen. Tábà tó wá kò nínú tẹ́ḿpìlì ti tara èyí tá à ń fojú rí, ìyẹn ilé, ó wá kù tẹ́ḿpìlì ti àgọ́ wa gangan, ìtọ́lọ̀ ń fi ṣe àkàwé fún wa wípé àgọ́ ara wa tẹ́ḿpìlì òun Ọlọ́run rẹ̀ ní ṣe. Kí ni àwọn nǹkan tá à ń rò nínú ọkàn wa? Gbogbo eléyìí ó wà nínú kátàkárà. Ṣé àwọn èrò rere ló máa ń rò ní ọkàn rẹ àbí èrò búburú? Irú ìgbé ayé wo ló ń gbé? Ṣé ìgbé ayé tó fògo fọ́lọ́ àbí ìgbé ayé tí ò dáa? A rí i pé tó yẹ pé àwọn èrò ọkàn rẹ ọba dáa sí ọmọ ẹnì kejì, àwọn ẹ̀ẹ́dẹ́ ti pè ò ní ìmọ̀ràn rere, ò sì ní ìwà rere, ò ní àwọn nǹkan tó tọ́, ò ń ṣe nǹkan tó dára nígbà kọ̀ọ̀kan, gbà yí pé kí ni òun jẹ́ ẹni tí ń tà tí ń rà nínú tẹ́ḿpìlì Ọlọ́run. So lóòótọ́ kì í ṣe tó bá lọ sínú Ọlọ́run ọmọ ń jókòó gẹ́gẹ́ bí ọmọlúàbí, ṣùgbọ́n lọ́kàn rẹ gangan nínú àgọ́ ara rẹ, kí ni èrò ọkàn rẹ? Ṣé èrò búburú ni àbí èrò rere? Ìyẹn nìkan kọ́, gbogbo ìrìn àjò rẹ, ṣé ìrìn rere, ìrìn tó ṣe mú yangàn ni, ìrìn tó fògo fún Ọlọ́run ni àbí ìrìn tí yóò fògo fún Ọlọ́run? Ọ̀rọ̀ rẹ, ṣé àwọn ọ̀rọ̀ tó fògo fún Ọlọ́run ni àbí ọ̀rọ̀ tí yóò fògo fún Ọlọ́run? Sórí gbogbo nǹkan wọ̀nyí ó ń sọ fún ọ ṣé òun wà nínú àwọn tí ń tà tí ń rà nínú tẹ́ḿpìlì ni àbí àwọn tí ó jẹ́ pé kí ni wọ́n wá láti mọ gbàdúrà, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ fún gbogbo èèyàn wípé tẹ́ḿpìlì Ọlọ́run, ilé àdúrà ni a kọ́ wípé yóò máa jẹ́. So èmi àti ẹ agbọ́dọ̀ jẹ́ kó mọ yé gbogbo èèyàn wípé kí ni àgọ́ Ọlọ́run, tẹ́ḿpìlì Ọlọ́run, ilé àdúrà ni, kì í ṣe ilé ọjà tá lọ mọ tà, tá lọ mọ rà. A kì í lọ sí church láti lọ mọ gbàdúrà, láti lọ mọ rojọ́. A kì í lọ sí church láti lọ mọ kọ́rẹ̀. A kì í lọ sí church láti lọ mọ tẹ fóònù. A kì í lọ sí church láti lọ mọ ṣàròyé wẹ́rẹ́wẹ́rẹ́. A kì í lọ sí church láti lọ mọ tẹ fóònù ẹ, láti lọ mọ sọ ọmọ ẹnìkejì lọ́wọ́ àbí sọ lẹ́sẹ̀. A kì í lọ sí church láti lọ mọ ṣe ìbàjẹ́ ẹnikẹ́ni. A kì í lọ sí church láti lọ mọ fira wa hàn pé bí mo ti tó ni, bí mo sì jẹ́ ni. A kì í lọ sí church láti lọ mọ ṣe àǹtákà owó àbí ohunkóhun yòówù kí ó jẹ́. Ìdí ló sọ wípé ohunkóhun tí ọwọ́ ọ̀tún rẹ bá ṣe, má jẹ́ kí ọwọ́ òsì rẹ mọ̀ sí, nítorí pé kí ni, tá a bá wà sí ti ìtẹ́wájú Ọlọ́run, à ń lọ síwájú Ọlọ́run pẹ̀lú ìrẹ̀lẹ̀, pẹ̀lú tẹríba. Kẹ́ ẹ gbọ́ tó lórí yẹn sọ ni, ó ní ẹ wólẹ̀ fún ọba ológo jùlọ, ẹ wólẹ̀ fún oníṣàrà àti oníṣàrùn, ọba ńlá.
Ẹni tí ó yẹ pé sí ni kò sí ẹlòmíràn bíi rẹ̀. So ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń wó, tó ní ìtẹríba, tó sì ń rera rẹ̀ sílẹ̀ nígbà gbogbo níwájú Ọlọ́run. So tá a bá lọ sílé Ọlọ́run, a rí pé kí ni à ń lọ láti lọ yin Ọlọ́run ni, à ń lọ láti lọ sọ ẹ̀dùn ọkàn wa fún Ọlọ́run ni, à ń lọ láti lọ mọ kí ni tọ́lọ́run fẹ́ kí á gbọ́, kí ni tọ́lọ́run fẹ́ ká mọ̀ fún ìrìn àjò ayé wa, kí ni àwọn ìgbésẹ̀ tó tún kó wá kù láti gbé lẹ́yìn rẹ̀. Ní tó tún dàbí rẹ̀ ni a gbọ́dọ̀ mọ rántí nígbà gbogbo wípé àgọ́ ara wa gangan tẹ́ḿpìlì Ọlọ́run ní ṣe. So fún ìdí èyí, a gbọ́dọ̀ mọ gbé ìgbé ayé tí ó mọ̀ mú àbùkù bá àgọ́ ara wa. Amen. Nítorí pé tẹ́ḿpìlì Ọlọ́run ní ṣe. So tá a bá ti wú àwọn ìwà kan, tá a bá ti gbé àwọn ìgbésẹ̀ kan, èyí yòówù kó wù kó jẹ́, tí ó bá ti jẹ́ èyí tó fògo fún Ọlọ́run, à ń sọ àgọ́ ara wa yìí tí ń ṣe tẹ́ḿpìlì Ọlọ́run, à sọ tẹ́ḿpìlì Ọlọ́run di ibi ọjà tẹ́ pé àwọn èèyàn rà, wọ́n ń tà níbẹ̀. Gbogbo kí tó bá sì jẹ́ ibi tó jẹ́ pé àwọn èèyàn rà tí wọ́n ń tà níbẹ̀, ẹ má jẹ́ kí n purọ́ fún yín, àwọn ọlọ́ṣà ni wọ́n ń pọ̀ níbẹ̀, àwọn oníṣẹ́ ibi, àwọn ènìyàn búburú, àwọn ìka ènìyàn, àwọn ọ̀dàlẹ̀. Tó bá ti rí báwọn, á rí wípé kí ni Ọlọ́run kì í rìn níbi tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ bá wà. Láfi mọ́ sọ wípé kí ni lọ́dọ̀ Ọlọ́run fi fìdí rẹ̀ múlẹ̀ wípé Olúwa kì í gbé níbi tí rúdurùdu bá wà. Nítẹ̀síwájú ká tó dànù dúró, kò sì jẹ́ kí ẹnikẹ́ni kí ó gbé ohun èlò kan, ohun èlò kọjá láàrin tẹ́ḿpìlì mọ́, láàrin tẹ́ḿpìlì. Ẹ gbọ́ mi, mọ̀mọ́ sọ mọ́ kíní kan fáwọn èèyàn, tábà ti wà nínú church, mọ́ ń lọ mọ́ ń bọ̀ yẹn kì í sara rẹ̀. Àwọn kan bẹ wọ́n dénú church, bí wọ́n ṣe tìbí kan bọ́ síbì kan, wọ́n bọ́ tìbí kan bọ́ síbì kan láì sọ nǹkan kan nù. A gbọ́ tàwọn tí wọ́n níṣẹ́ ṣe. Èmi gan mọ̀mọ́ lọ mọ̀mọ́ ń bọ̀, ṣùgbọ́n tí mo bá lọ tí mo bá ń bọ̀, ẹ yẹ pé mo kúrò láti ibi ètò kan, nígbà tí mo ṣe tán mo tún lọ síbi ètò mi ni. Tí mo bá ti kúrò níbi ètò tí mo lọ tí mo ti ṣe tán yẹn, tí mo bá lọ síbi omi tíbi èyí tọ́kàn, ẹ rí mi kí n débẹ̀ kí n mọ káàkiri. Ó dìgbà tí mo bá ṣe tán pẹ̀lú àwọn tí mo ń ṣe, tí mo wá tí mo lọ bá yẹn, kò rò pé ẹ̀tọ́ orí mi kí n sọ pé mo tún kúrò mo tún lọ. Tí bá sì ní tí má ti pé èyí tọ́kàn yìí tí má ti kó lọ́dọ̀ àwọn tí má ṣe tán pẹ̀lú àwọn tọ́kàn yẹn, àwọn tọ́kàn yẹn ọ̀dọ̀ ní ti gbé dúró títí tí ìṣó fi parí, kò sí pé mo lọ bí kankan mọ́. Àwọn tí mo lọ bá kàn yìí láti jọ ṣe ètò papọ̀ yẹn, tí mo bá ti ṣetán pẹ̀lú wọn báyìí, ọ̀dọ̀ wọn ní dúró sí títí tí ìṣó fi ṣe kí ni o, tí ó fi parí, kò sí pé mo lọ bí kankan. Tó bá jẹ́ pé àwọn kan ṣoṣo náà ni mo bá ṣe program ní ọjọ́ ìsinmi yẹn, á rí wípé àwọn náà ní ọ̀dọ̀ wọn náà ní wà títí tí ìṣó fi parí, kò sí wípé mo ṣetán pẹ̀lú wọn níwà sọ pé mo tún lọ káàkiri, kí ni tó sọnù tí mo wá. Tó ìgbà táwọn olómi bá ṣe kí ni, ìgbà táwọn olómi bá jí church, bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ́ rí wọn, wọ́n mọ̀ lọ ẹ̀ ní mọ̀ kí wọ́n mọ̀ wá owó rẹ̀ káàkiri. Ilé ìjọsìn kì í ṣe ibi tí ẹ̀ ti mọ̀ wá owó rẹ̀ káàkiri, kì í ṣe ọjà. Bí wọ́n ṣe lọ wọ́n mọ̀ bọ̀, ẹ̀mẹ́wàá lẹ́ẹ̀mẹ́rin ló sọ pé òun lọ tọ̀, ẹ̀mẹ́wàá lẹ́ẹ̀mẹ́rin ló sọ pé òun lọ su. Àmọye ìgbà, àmọye ìgbà tí fi ń su tí fi ń tọ̀. Ẹ̀mẹ́rin mọ̀ sọ pé òun lọ mú mi. Ẹ̀mí àlẹ́ mọ̀ yọmọ sọ pé yọmọ tí ń lọ bá lágbájá sọ̀rọ̀, yọmọ tí yọmọ sọ pé òun lọ bá tàmọ̀tù sọ̀rọ̀. Kí ni tí ń ṣẹlẹ̀? A rí wípé kí ni èyí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ilé Ọlọ́run tá bá ti wà nínú Ọlọ́run, tí wọ́n bá ti sọ pé a bẹ̀rẹ̀ ìsìn ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa, kò yẹ ká tó máa rí ẹnìkan tí ọmọ lọ tí ọmọ bọ̀ mọ́. Àyàn wa tún wá bàjẹ́ débi wípé àkókò tí wọ́n bá tún ka ọ̀rọ̀ Ọlọ́run gangan, àwọn yóò tún mọ káàkiri. Wọ́n bàjẹ́ débi wípé àkókò tí wọ́n bá tún wàásù, wọ́n tún mọ sí kíni, wọ́n tún mọ rìn káàkiri, èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ gbọ́, a sọ wípé Jésù kò sì gbà kẹ́nikẹ́ni kó tún kọjá mọ́ nínú tẹ́ḿpìlì, àti kó gbé ohunkóhun kan kọjá mọ́ láàrin tẹ́ḿpìlì. So ẹ jẹ́ ká mọ̀ wà ní ìfarabalẹ̀ tá a bá ti wà nínú ilé Ọlọ́run, ká sì mọ̀ jókòó láì wá jẹ́. Gbogbo tọ̀ tá a bá fẹ́ tọ̀, ká mọ̀ tọ̀ ká tó kù nílé. Gbogbo ìgbẹ́ tá a bá fẹ́ yà, ká mọ̀ yà ká tó kù nílé. Ohun gbogbo tá a bá fẹ́ ṣe, omi tá a bá fẹ́ mu, ká mọ̀ mú ká tó kù nílé. Tá a bá ti di church, ká jẹ́ ká jókòó ní àyè wa, ká sì mọ̀ fọkàn sí gbogbo tí ń lọ. Á rí i pé èyí ní mọ́ mú kí Ọlọ́run kó bẹ àwọn ènìyàn wò láti dá wọn láre àti láti gbọ́ àdúrà wọn. Ẹ má wò wípé àwọn kan bẹ, bóyá àwọn kan ṣe jẹ́ tó jẹ́ pé àwọn lọ́wọ́ wọn fọwọ́ kan ní gbogbo gbà. Nígbà jẹ́ pé tí wọ́n bá ti dé church, wọ́n farabalẹ̀, wọ́n jókòó jẹ́, wọ́n fọkàn sí gbogbo tí ń lọ, wọ́n sì mọ gbàdúrà wọn jẹ́jẹ́, wọ́n sì mọ fojú, wọ́n sì mọ fetí sí ohun kí ni ohun tí Ọlọ́run sọ nípa wọn, àti pé kí ni tọ́lọ́run fẹ́ mọ̀, kí ni tọ́lọ́run fẹ́ káwọn ó ṣe. A rí pé nígbà tí wọ́n bá ń ṣe gbogbo nǹkan wọ̀nyí, dandan ni Ọlọ́run ṣe kí ni yó bẹ̀ wọ́n wò, dandan ni Ọlọ́run ṣe kí ni yó dáwọ́lé wọn, dandan ni Ọlọ́run yó rán áńgẹ́lì wá sí wọn láti wá jíṣẹ́ ayọ̀ wọn fún wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ń ṣe kí ni, tó ń lọ tó ń bọ̀ tó ń káàkiri, tá à mú bẹ́ni tó sọ nǹkan nù, bóun ló sì fẹ́ kí Ọlọ́run kó dáwọ́lé ọ, nítorí pé ọkàn rẹ̀ sì ní iwájú Ọlọ́run. Síwájú, ó sì ń kọ́ni, ó sì ń wí fún wọn pé a kò sì kọ̀wé rẹ̀ pé Ilé àdúrà fún gbogbo orílẹ̀-èdè ni a ó mọ̀ pé ilé mi, ṣùgbọ́n ẹ̀yin ti sọ di ilé ihò àwọn ọlọ́ṣà. Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni wọ́n ti sọ ìjọ Ọlọ́run di ilé ihò àwọn ọlọ́ṣà? Òótọ́ ni. Tẹ́ bá lọ káàkiri àwọn ìjọ lónìí, tẹ́lẹ̀ táwọn èèyàn bá sá lọ sínú church, wọ́n sá lọ sínú church àbí àwùjọ àwọn ọmọ Ọlọ́run wípé àwọn lọ rí gbàlà ni. Ṣùgbọ́n lónìí ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n sá lọ sínú ìjọ Ọlọ́run tẹ́ kí wọ́n tún sá padà, nítorí pé kí ni ní tí wọ́n bá pàdé nínú ìjọ Ọlọ́run ó burú ju ní tó lé wọn láti ta wọnú church lọ. Àwọn ọdún kan wà táwọn kan tí wọ́n kí ni àwọn kan lọ ṣe ìrere, wọ́n jèrè ọkàn àwọn èèyàn wá sí church. Inú àwọn èèyàn sì dùn nígbà tí wọ́n dé church. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé church, wọ́n á bẹ̀rẹ̀ sí kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Inú wọn dùn sí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àjọ bẹ̀rẹ̀ ni, àjọ ń kẹ́kọ̀ọ́ yẹn ni. Amen. Ọ̀yẹ̀ ṣe ló. Àjọ ń kẹ́kọ̀ọ́ yẹn ni. Àṣìjọ ń gbàdúrà. Àfi àkókò kan ló bá di wípé ìgbà rí àwọn èèyàn mọ́. Kí ló dé ẹ wá sí ìpàdé mọ́ ni? Kí ló dé ẹ wá kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́ ni? Kí ló dé ẹ wá gbàdúrà yẹn? Àwọn yẹn kí ni wọ́n sì wá ń ṣe? Wọ́n wá láti mọ kí ni ẹ̀bùn wọn, kí ni ìdí tọ́lọ́run fi dá wọn, kí ni iṣẹ́ tọ́lọ́run fẹ́ kí àwọn ṣe, kí ti nìkan táwọn sì lè ṣe nínú ìrìn àjò ayé wọn fún ògo Ọlọ́run àti nínú ọgbà àjàrà Ọlọ́run. Àwọn nǹkan tí àwọn wá láti gbàdúrà fún àti láti mọ kẹ́kọ̀ọ́ lé lórí nìyí. Ẹni tó bá ti mọ ẹ̀bùn rẹ̀, àjọmọ̀ ṣiṣẹ́ papọ̀ lórí bó ni ẹ̀bùn yẹn yóò ṣe gbèrú, yóò ṣe gbòòrò àti yóò ṣe di lílò fún ẹni yẹn. Àfi yáwó ló bá di wípé àwọn èèyàn bá wá mọ́. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí fún àwọn èèyàn lọ́rùn pé kí nìdí, nígbà tí ń gbọ́, mo ní àwọn kan sọ fún àwọn wípé tí wọ́n bá tún fi lè wá sí ìpàdé, kíkú ni wọ́n ó kú. Amen. Kí ni wọ́n ṣe? Wọ́n ní wọ́n kú. Àwọn sọ pé àwọn ò fẹ́ kú, so lójú káwọn wá pàdé mọ́. Ta ló sọ pé ẹ kú? Ṣé tí ẹ bá ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn tún mọ́ kú ni? Tí ẹ bá ń gbàdúrà sọ́dọ̀ yẹn mọ́ kú ni? Ìgbà tí ẹ bá tọ́ Ọlọ́run lọ nìyẹn mọ́ yè, kì í ṣe ìgbà tí ẹ bá tọ́ Ọlọ́run lọ nìyẹn mọ́ kú. Ọlọ́run máa ń gbà yẹn ni, Ọlọ́run kì í pànìyàn. Ọlọ́run máa ń tú yẹn sílẹ̀ ni, Ọlọ́run kì í dé nìyẹn. Ọlọ́run máa ń fún yàn lómìnira ni, Ọlọ́run kì í kó yàn ní ẹrú. Àwọn yẹn sọ, àwọn ò lè ṣe kí ni o, báyìí yẹn ṣe lẹ́nu wọn wà church mọ́. Wọ́n á sọ wípé inú ayé gangan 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 wọn èèfù kú dúnkòkò mọ́yàn tó bá yẹn. Ilé Ọlọ́run àwọn ṣe kí ni, àwọn yẹn bí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n ṣe jẹni tí ò ṣe kí ni, tí ò wá sí church mọ́ nìyẹn. Nítorí pé wọ́n wò wípé kí ni, ilé Ọlọ́run, àwùjọ àwọn ọmọ Ọlọ́run táwọn rí gẹ́gẹ́ bí ibi ilé ẹ̀kọ́ táwọn ti gbé súnmọ́ Ọlọ́run ju àwọn ti tẹ́lẹ̀ lọ, táwọn ti gbé rí ẹ̀bùn ara wọn yé, ibẹ̀ náà wọ́n ti gbé ń fi ikú halẹ̀ mọ́ àwọn wípé táwọn bá fi lè wá, táwọn bá tún fi lè tẹ̀síwájú láti máa ka ọ̀rọ̀ Ọlọ́run, láti máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn sì kí ni, àwọn ó kú. Nígbà táwọn ló sì fẹ́ kú, wọ́n bá sá kúrò ní church. Ṣùgbọ́n ìtọ́jẹ́ ìbànújẹ́ kan fún mi ni wípé àwọn yẹn púpọ̀ nu wọn, wọn ò lọ church mọ́. Lóòótọ́ wọn padà síbi tí wọ́n ti wá, inú ẹ̀gbin tí wọ́n ti wá, ṣùgbọ́n wọn ò lọ church mọ́. Ṣé ilé tí wọ́n ń gbé yẹn, ẹ̀kọ́ wo ni wọ́n fẹ́ kọ́? Kò sí ẹnìkankan tó lè ṣe kíni, tó lè bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, wọn ò lè dẹ́kọ̀ yẹn kọ́ nílé. Bí wọ́n bá ka Bíbélì kò lè dàbí pé kí wọ́n wà láwùjọ, nítorí pé àwọn ibi tí ó bá yé wọn, bó ni wọ́n sì fẹ́ béèrè, wọ́n ta ni wọ́n sì fẹ́ béèrè. So àwọn yẹn, ṣùgbọ́n inú mi dùn nítorí pé àwọn kan bẹ, àwọn títí wọn, àwọn padà lọ jọyìn ìjọ mi tí wọ́n rí pé ìjọ yẹn wọ́n gbà wọn tọwọ́ tẹsẹ̀, wọ́n sì ń kọ́ wọn ní àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Inú wọn dùn láti rí wípé àwọn èèyàn nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n gbà wọn tọwọ́ tẹsẹ̀. Àwọn kan tẹ́ bẹ́jẹ́ pé sọ, àwọn kẹ́tẹ̀ ti di ìránṣẹ́ Ọlọ́run padà lẹ́yìn ọ̀rẹ́ yìí lọ́lọ́wọ́ bí wọ́n ti ń sọ̀rọ̀. So ẹ̀yẹ́ náà jẹ́ ká wò ilé Ọlọ́run tó yẹ ká ti mọ kọ́ àwọn èèyàn lé ọ̀rọ̀ Ọlọ́run, ibẹ̀ làwọn èèyàn ti ń dúnkokò mọ́ àwọn ènìyàn. Mẹ́kí ló wá fà á táwọn wọ̀nyí náà tí wọ́n ṣe kíni, tí wọ́n fi lè borí àwọn adúnkokò mọ́ni pẹ̀lú ikú? Á rí wípé kíni, nítorí pé kò sí agbára àti lẹ́mìí mọ́ nínú ayé wọn. So ilé Ọlọ́run kì í ṣe ibi tí èèyàn ti mọ́ dúnkokò mọ́ àwọn ènìyàn láti mọ lé àwọn èèyàn jáde, ṣùgbọ́n ibi tí èèyàn ti mọ́ gba ọkàn àwọn èèyàn là ni. Èmi àti ẹ, ipa wo ló ń kó nínú ayé àwọn tí à ń jèrè ọkàn wọn wá sínú church? So òun kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ láti jèrè ọkàn wọn fún Ọlọ́run ni, àbí òun kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ láti mọ lé wọn jìnnà sí Ọlọ́run? Tó bá ń kọ́ àwọn, tó bá yẹ pé ìwà rẹ, ọ̀rọ̀ rẹ, ìrìn rẹ, ìṣe rẹ, òun tó fi ń fún àwọn èèyàn ní ìwúrí láti mọ súnmọ́ Ọlọ́run, láti mọ wá sínú Ọlọ́run ni, ògo ni fún Ọlọ́run. Agbára àti okun tó fi lè tẹ̀síwájú, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún ọ. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé kí ni, ọjẹ́ ni tí ó ń dùn kòkò mọ́ àwọn ènìyàn bí àwọn tí wọ́n sọ yìí, tí wọ́n fi lé àwọn kan kúrò tí wọ́n sọ wọ́n di ẹni tí ó ń káàkiri nínú ayé, tí wọ́n ayé tí ayé wọn sì bàjẹ́. Gbọ́ mi, Ó sì nínú àyíntàlẹ́mọ̀ kíkó rẹ̀, ayé tẹ gẹ́gẹ́ sì wà ní ewu. Ẹ ó dẹjọ́, ọjẹjọ́ tó pé gbogbo àwọn tí wọ́n tó ń ti tí wọ́n ti pàṣẹ sápò nínú ìjọ Ọlọ́run yẹn, gbogbo wọn tí ayé wọn bá fi lè bàjẹ́, ayé wọn ò bàjẹ́ gangan gangan gangan, káṣíkó sọ wọ́n rẹ́ lómi gbà wọn tó kọ́ wọn ọwọ́ wípé ó lé wọn níbi tí wọ́n yẹ kí wọ́n ti gbé bá Ọlọ́run pàdé, kí wọ́n ti gbé lu ẹ̀bùn wọn yẹn, tí wọ́n ti ò jẹ́ kí wọ́n rà ìlú ẹ̀bùn yẹn, kí wọ́n sì sọ tó lọ lu ẹ̀bùn wọn níbòmíì ni wà á jẹ́jọ́ lọ́dọ̀ Ọlọ́run. Káwá sọ wípé wọn ò tún wà ní àǹfààní àtẹ̀tí lu ẹ̀bùn yẹn pàápàá, débi pé ayé wọn wá bàjẹ́ sínú ogun, sínú ayé yìí. Ah, wo ẹjọ́ rẹ yóò ti lágbára jù, ìwọ̀n ìyà rẹ yóò ti ga jù níwájú Ọlọ́run ní ọjọ́ ìdájọ́. So èmi àti ẹ̀yin, ẹ̀ka jẹ́ni tó ń kọ́ni bí Jésù ṣe ń kọ́ni nínú tẹ́ḿpìlì. Ẹ jẹ́ ká gbọ́, ó ní ó sì ń kọ́ni. Ilé Ọlọ́run wà láti mọ kọ́ àwọn ènìyàn ní ìfẹ́ Ọlọ́run. Ilé Ọlọ́run wà láti mọ kọ́ àwọn ènìyàn ní òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìjọ Ọlọ́run, ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, àwùjọ àwọn ọmọ Ọlọ́run, ó wà láti mọ fi ti ń ṣe ìfẹ́ àti òtítọ́ Ọlọ́run hàn àwọn ènìyàn, láti mọ mú àwọn èèyàn pọ̀ ní agbára àti ẹ̀mí mímọ́ àti ìmísí ọgbọ́n ìmọ̀ àti òye Ọlọ́run, láti lè mọ ní ìgboyà àti ìtara láti mọ rìn níwájú Ọlọ́run. Ilé Ọlọ́run ó wà láti mọ kọ́ àwọn ènìyàn, láti mọ tọ́ àwọn ènìyàn ní ohun kò tí ṣe ìfẹ́ Ọlọ́run, láti má lè yí ẹsẹ̀ níwájú Ọlọ́run, láti má lè sákò níwájú Ọlọ́run, pàápàá jù láti lè jẹ́ alágbára, láti lè mọ ṣẹ́gun ègún àti májẹ̀mú àti gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá gbogbo èyí tí wọn ò fi ní di ohun asán àbí ohun òfo níwájú Ọlọ́run. Èmi àti ẹ̀yin, agbára àti okun tá a ní láti lè mọ ṣe lè Ọlọ́run yóò gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Àkókò wa ti lọ, mo sì fẹ́ ká kó lórí ẹ̀kọ́ yìí pátápátá. Síwájú, àwọn akọ̀wé àti àwọn olórí àlùfáà sì gbọ́, wọ́n sì wá ọ̀nà bí wọn ó ti ṣe pa run, nítorí wọ́n bẹ̀rù, nítorí ẹnu ya gbogbo ìjọ ènìyàn sí ẹ̀kọ́ rẹ̀. So tó bá di ọ̀la, a máa tẹ̀síwájú ní àárín yẹn. Nígbà tó ṣe gbogbo nǹkan wọ̀nyí, kí ni ìgbésẹ̀ àwọn àlùfáà? Kí ni ìgbésẹ̀ àwọn ọmọ ìjọ? Kí ni ìgbésẹ̀ àwọn tí wọ́n jẹ́ akọ̀wé? Kí ni ìgbésẹ̀ àwọn tí wọ́n jẹ́ alákòóso àbí àwọn àgbàjọ àti àwọn mìíràn àti àwọn èèyàn fẹ́ Ọlọ́run yòókù? Kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé nígbà tí Jésù ṣe eléyìí? Nígbà tó bá dọ̀la, a máa tẹ̀síwájú nínú rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àǹfààní tí mo tún gbà láti lè gbóhùn rẹ ní òwúrọ̀ yìí, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, àti láti lè kàánú ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà lọ́dọ̀ rẹ láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, láti lè gbọ́ ohùn rẹ ní òwúrọ̀ yìí, àní láti tún lè kàánú ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí. Àánú ní oore ọ̀fẹ́ ni Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Nítorí pé ojoojúmọ́ ọ̀tun ọ̀tun ni ìwọ fi ń bá mi sọ̀rọ̀, ọ̀tun ọ̀tun ló fi mú mi gbóhùn rẹ, ọ̀tun ọ̀tun ló fi ń bá mi, ló fi mú mi mọ ìfẹ́ rẹ. Olúwa ọmọ ṣe alágbára, mo mọ̀ lóore o. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, ògo ìyọlá àkọ́kọ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pẹ̀lẹ́ kan sí i, Olúwa ó ṣé fún àánú àti ọ̀fẹ́ tí mo rí gbà, èyí tó tún jẹ́ kí n mọ̀ àní irú ìgbé ayé wo ló yẹ kí n mọ gbé láti mọ jèrè ọkàn àwọn mìíràn fún ògo àti ìlógo rẹ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà, èyí tó jẹ́ pé o tún sí mi níyè láti lè jẹ́ kí n mọ̀ irú ìgbé ayé wo ló yẹ kí n mọ gbé, àbò tó yẹ kí n mọ ṣe láti mọ jèrè ọkàn àwọn mìíràn fún ògo àti ẹ̀yìn lógo rẹ nínú ọgbà àjàrà rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run bàbá mi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà, èyí tí wọ́n tó kọ́ mi, tó tún tọ́ mi, tó tún jẹ́, tó tún sí mi níyè àyè láti jẹ́ kí n mọ̀ irú ìgbé ayé wo ló yẹ kí n mọ gbé, àyè láti mọ wà nínú tẹ́ḿpìlì mímọ́ rẹ, àbí láti mọ kọ́ àwọn mìíràn, láti mọ jèrè ọkàn àwọn mìíràn fún ògo àti ìyìn lógo rẹ. Olúwa ọmọ ṣé alágbára jùlọ, nítorí pé agbára rẹ àti àánú rẹ àti oore ọ̀fẹ́ rẹ ní èyí àìní ló fi bá mi ṣe, àìnínú ìnànú nínú ìyọ́nú rẹ tó ga jùlọ, láti lè jẹ́ kí iyè mi kó ṣì, láti lè mú kébì ọ̀pọ̀ ní agbára àti ọgbọ́n àti màtúrí rẹ, láti lè mọ jèrè ọkàn àwọn àyànfẹ́ wá sínú ọgbà àjàrà rẹ, láti lè mú kí ìjọ rẹ kó mọ gbilẹ̀ fún rere, láti lè mú kí àwọn èèyàn kó mọ́ túbọ̀ súnmọ́ ọjà tí wá lọ. Olúwa ó ṣé o, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ayérayé ó ṣé, Ọlọ́run lógo jùlọ, àjùlọ bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ èyí fún ìdáláre tí wọ́n dá mi láre ní gbogbo ọ̀nà nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ èyí tí wọ́n dá mi láre ní gbogbo ọ̀nà nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga jùlọ, tó tóbi jùlọ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo ìyànlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe èyí fún àánú àti oore ọ̀fẹ́ rẹ èyí tí mo rí gbà, ìjẹ́ pé wọ́n ń dá mi láre ní gbogbo ọ̀nà ní bẹ́ẹ̀ kó tó bó ṣe wù kó rí níwájú gbogbo ènìyàn gbogbo nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ. Ọmọ ṣe bàbá, ọmọ ṣe ọmọ, ọmọ ṣe Ọlọ́run ẹ̀mí mímọ́, àní fún oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga jùlọ èyí tí wọ́n fi ń dá mi láre ní gbogbo ọ̀nà, àìnínú àjò gbogbo àti inú gbogbo tí mo ṣe. Mo yin orúkọ ológo bàbá, àní mo yin orúkọ ológo ọmọ, ẹ̀mí mọ́ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, ìwọba tó lè dáríjì lọ́dọ̀ ká lè bọ̀ bẹ̀rù rẹ. Bàbá, àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú àánú àti ìrọ̀fẹ́ tó bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Àánú rẹ ni mo béèrè fún Ọlọ́run, oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún Ẹlẹ́dàá. Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Dárí gbogbo àṣìṣe mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Fàánú pé ayé mi lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún. Ayérayé, ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre kó ló gbogbo tí ń ṣe ìdálẹ́bi àti kó ló gbogbo tí ń ṣe àwọn afinisùn, kó lọ gbogbo àwọn afinisùn pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, tó dáṣẹ́ ní Káfárì ni mo béèrè fún. Ó yá fi nu gbogbo òrékọjá ẹ̀ṣẹ̀ mi àti àṣejù mi nù. Ó yá fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá fi sọ mí di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Ó yá fi sọ mí di mímọ́ ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre níwájú gbogbo àwọn afinisọ, afinisẹ̀sẹ̀, afinisẹ̀lẹ̀, àwọn adẹ́nára wa yọ lẹ́nu. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre. Ayérayé bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó tayọ jùlọ, àní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá, ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi pamọ́ tí ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi sọ mí di mímọ́. Àní nínú àánú àti oore ọ̀fẹ́ tó tayọ jùlọ, ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre níwájú gbogbo àwọn afinisùn, afinisẹ̀lẹ̀, afinisẹ̀sẹ̀, àwọn ayọ̀lẹ́nu, àwọn anilára, àwọn agbótó. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre níwájú wọn. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù yá fi ṣe ní ògo yóò. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo kò ṣeé ṣe fún ènìyàn láti bá àwọn ènìyàn wí nínú ọgbà àjàrà Ọlọ́run wípé ilé Ọlọ́run ilé àdúrà ni, kì í ṣe ilé ọjà, kì í ṣe ibi tá a ti ń tà tá a ti ń rà, láì jẹ́ wípé ọba kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi lè wúlò fún ògo rẹ láti jẹ́ kí àwọn ènìyàn kí iye wọn kó ṣí láti mọ̀ pé ilé àdúrà ní tẹ́ḿpìlì rẹ, kì í ṣe ilé ọjà, ibi tá a ti ń rà àti ibi tá a ti ń rà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lódìdí. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá kún mi fún agbára rẹ, èyí tí èmi ò fi lè mọ jẹ́ olùkọ́ àti olùtọ́ àti olùdarí nínú gbogbo kíbi tí mo bá dé, láì jẹ́ kọ́mọ yí àwọn ènìyàn wípé àní àgọ́ rẹ, tẹ́ḿpìlì rẹ, àní àwùjọ àwọn àyànfẹ́ Ọlọ́run, àwọn àyànfẹ́ rẹ kì í ṣe ọjà, ṣùgbọ́n ibi tí èyí tí mọ́tà tí ẹ̀ máa, ṣùgbọ́n ibi tí ẹ̀ tí mọ́ képe wọ Ọlọ́run alààyè, ibi tí ẹ̀ tí mọ́ wá ojú wọ Ọlọ́run alààyè ni, ibi tí wọ́n ti mọ́ ń bẹ àwọn èèyàn fẹ́ wò ni. Olúwa Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àì láti lè ṣe èyí, láti lè ṣe àwọn èèyàn nìyí ṣé o ti ṣe ìfẹ́ rẹ, láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ilé àdúrà ni tẹ́ gbogbo bí táwa ti péjọpọ̀, àyíká ti pè ní ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, ibi tí wọ́n ti gbé kalẹ̀ tá a kọ́ ní orúkọ rẹ̀. Olúwa kún fún ẹ̀mí àtàgbà láti lè ṣe èyí, ilé ẹ̀mí àti lè ṣe èyí, bàbá ya gbé wọ̀ mí, ilé ẹ̀mí àti lè mọ kọ́ àwọn èèyàn láti mọ̀ wípé àní ilé ìjọsìn, àní tẹ́ḿpìlì bí táwa ti kọ́, àní orúkọ rẹ̀, àbí pé láti kó àjọpọ̀ ní orúkọ rẹ̀, ọgbọ́dọ̀ dì mí, ọgbọ́dọ̀ yà wòye wípé àní ibi àdúrà, ibi tí wọ́n lọ́run ti ń gbàdúrà, ibi tí a ti ń kékeré wọ́n lọ́run ni, kì í ṣe ibi tí a ti tàkà tiẹ̀. Olúwa àgbà ti ṣe agbé wọ̀ mí sẹ́, ya kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kejì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi lè jẹ́ olùkọ́ni rere, olùkọ́ni òtítọ́ Fún gbogbo ènìyàn láti mọ mú àwọn èèyàn súnmọ́ wọ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ, láti lè mọ mú àwọn èèyàn nínú dídùn sí ìfẹ́ rẹ, àti láti mọ gbóhùn rẹ, àti láti mọ rìn níwájú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún látòkè wá. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ láti máa jẹ́ olùkọ́ni àní olùtọ́ àti olùfi òtítọ́ àti òdodo rẹ̀ hàn àwọn ènìyàn, láti mọ mú àwọn èèyàn súnmọ́ wọ Ọlọ́run alààyè ju tàtẹ̀yìnwá lọ, láti mọ mú àwọn èèyàn nínú dídùn sí wọ Ọlọ́run àti tàtẹ̀yìnwá lọ, láti mọ mú àwọn èèyàn ní ayọ̀ àti dídùn láti mọ rìn níwájú rẹ̀ nígbà gbogbo, àti láti mọ wà níwájú rẹ̀ ní gbogbo rẹ̀ lóore àti nínú gbogbo òun, láti mọ kẹ́kọ̀ọ́ níwájú rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹ̀mí àti agbára àní mo béèrè fún ẹ̀yà láti wọ̀ ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ olùkọ́ni àní olùtọ́ni, àní láti mọ ran àwọn ènìyàn lọ́wọ́, láti mọ wá ojú rẹ̀ nígbà gbogbo, láti mọ rìn níwájú rẹ̀ nígbà gbogbo, láti mọ ṣe ìfẹ́ rẹ̀ nígbà gbogbo, àní láti mọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ nígbà gbogbo, àní láti mọ fàgbà ìdarí àtúntò ní gbogbo ọ̀nà. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, à ń lọ nígbà kẹta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi lè jẹ́ àwòkọ́ṣe rere àti àpẹẹrẹ rere níwájú rẹ̀ fún gbogbo ènìyàn níbi gbogbo tẹ́sẹ̀ mi bá dé. Amen. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi lè jẹ́ àwòkọ́ṣe rere, àpẹẹrẹ rere fún ògo àti ìlógo rẹ̀ fún gbogbo ènìyàn níbi gbogbo kíbi tí ẹsẹ̀ mi bá dé. Kí ni ìtumọ̀ rẹ̀? Yẹn ni pé kí ni kí ibikíbi tó bá dé táwọn èèyàn bá rí ọ láì tí sọ̀rọ̀, kí ìgbé ayé rẹ ohunkóhun tó bá ṣe kó mọ fún ọ ní ìwúrí láti mọ súnmọ́ Ọlọ́run, kí wọ́n kọ́ ẹ̀kọ́ rere lọ́dọ̀ lára rẹ, kí wọ́n máa rí ọ, kí wọ́n máa sọ pé mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ máa ṣe lágbájá, kí wọ́n sì máa ṣe bí rẹ. Ìjọ túmọ̀ pé tó bá jẹ́ àwòkọ́ṣe búburú táwọn èèyàn bá lọ ṣe bí rẹ, ó túmọ̀ pé òun sí àwọn èèyàn lọ́nà nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ àwòkọ́ṣe rere táwọn èèyàn bá ṣe bí rẹ, ẹ̀ pé òun tó àwọn èèyàn sọ́nà láì gbin, láì yanu sọ̀rọ̀ kankan fẹ́ni kankan. So káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ àwòkọ́ṣe rere níbi gbogbo kíbi yòówù kó tẹ̀sẹ̀ mi lè dé, àní fún ògo àti ìlógo rẹ̀ láti mọ yí ọkàn àwọn èèyàn padà, báwo Ọlọ́run rìn, báwo Ọlọ́run dúró, àti láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ọ̀yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ jẹ́ àwòkọ́ṣe rere níbi gbogbo yòówù kò kí n lè dé láyé, èyí tí mo fi lè jẹ́ àpẹẹrẹ rere àní gbogbo yòówù kò tí mo dé láyé, àní fún ògo àti fún ìlógo rẹ̀. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo rẹ̀ gbé wọ̀ mí, àní gbogbo kíbi tẹ̀sí mi bá tẹ̀, èyí tí mo fi lè jẹ́ àwòkọ́ṣe rere tó bẹ̀rẹ̀ débi wípé àwọn èèyàn láì tí ìlànà sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ̀ tí pàṣẹ mi súnmọ́ ìwọ Ọlọ́run alààyè nígbà gbogbo, àìní wọ́n mọ̀ tí pàṣẹ mi gbà ọ̀rọ̀ rẹ gbọ́dọ̀ àṣẹ wà lọ, wọ́n mọ̀ tí pàṣẹ mi rìn nínú ìfẹ́ rẹ, àìdúró nínú ìfẹ́ rẹ. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára ẹ̀mí mímọ́ rẹ ni mo bèrè fún agbó mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo lè jẹ́ àwòkọ́ṣe rere àìní bí gbogbo kíbi yòówù tó tẹ̀sẹ̀ balẹ̀ dé ayé, àìní kíbi yòówù tẹ̀sẹ̀ bá tẹ̀lé ayé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí, àìkún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa jẹ́ oníwà rere ní gbogbo ọ̀nà, èyí tí mo fi ní jẹ́ ẹni tí ń tà tí ń rà nínú tẹ́ḿpìlì rẹ̀. À ń sọ wípé kéèyàn já kó kọ́ ṣe rere, ṣùgbọ́n ọwọ́ gẹ́gẹ́ fúnra rẹ̀ o gbọ́dọ̀ gba agbára èyí tí òfin ní jẹ́ ẹni tí ń tà tí ń rà nínú ìjọ Ọlọ́run. Ìdí ni wípé kí ni wo wọ́n lè máa sọ wípé ìwọ ọ̀fẹ́ jẹ́ ẹni tí ń tà tí ń rà nínú ìjọ, ṣùgbọ́n àwọn tí ń tà tí ń rà yẹn, àwọn tó bá ti dénú church, àwọn mọ̀ ṣe gbogbo ọ̀nà láti pé káwọn sọ ìwọ náà di bí àwọn ti dà láti jẹni tí ń tà tí ń rà nínú ìjọ, nínú irú ìwà táwọn náà bá ní lọ́wọ́. Tó yẹ pé ká mọ sọ̀rọ̀ lọ́rọ̀ ni wọ́n mọ̀ sí gbogbo láti mú wọn náà wá láti di ẹni tó ń sọ̀rọ̀ lọ́rọ̀. Tó bá ní iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run nínú ayé rẹ, àti yẹra fún wọn yóò nira. Wọn náà kàn jẹni tí ń tà tí ń rà nínú ìjọ, ó jẹni tí ń tẹ fóònù nínú ìjọ, ó jẹni tí ń sọ tí ń káàkiri nínú ìjọ, ó jẹni tí ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, tí ń rìnrìn tí ò nítumọ̀, ó jẹni tí ń ṣe kíni tí ń lọ fira rẹ̀ hàn nínú ìjọ wípé ẹ̀rí mi ni èmi mo tó bẹ̀ mo dà báyìí. Sokọ́ lè má bàa ṣe ṣẹlẹ̀, káwọ́ méjèèjì sókè, àlọ́ nígbà kẹrin. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Èyí tí èmi ò fi ń dẹni tí ń tà tí ń rà nínú ìjọ rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi ń dẹni tí ń tà tí ń rà nínú ìjọ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù ọ̀rọ̀ sí ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ń jẹni tí ń tà tí ń rà nínú ìjọ rẹ̀, àì nínú tẹ́ḿpìlì mímọ́ rẹ̀, yálà àti ti ara àti ti ẹ̀mí. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún sẹ́yìn, èyí tí èmi ò fi ń jẹni tí ń tà tí ń rà nínú tẹ́ḿpìlì mímọ́ rẹ̀, àní ti ti ara àti ti ẹ̀mí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ọlọ́run ayérayé o, èmi ò fẹ́ jẹni tí ń tà tí ń rà o, àì nínú tẹ́ḿpìlì mímọ́ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára, Olóòrùn ayérayé, èyí tí èmi ò fi ń jẹni tí ń tà tí ń rà, yá gbé wọ̀ mí sẹ́. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ń jẹni tí ń tà tí ń rà nínú ìjọ rẹ̀, àì nínú tẹ́ḿpìlì mímọ́ rẹ̀, yálà ti tara ni àbí ti ẹ̀mí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Ọlọ́run àníṣe iná ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí èmi ò fi mọ́ ba ègún àti májẹ̀mú jẹ́ ní gbogbo ọ̀nà mi, èyí tí èmi ò fi mọ́ ọrùn gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ọ̀run àti gbogbo tí ń ṣe ṣọ̀tá ọ̀run ní gbogbo ọ̀nà mi. Olúwa gbé wọ̀ mí. Wo títí tí Jésù èdè ó sì máa béèrè fún agbára láti máa ba ègún jẹ́ ni, nítorí pé ègún bó bá ti ń ṣẹ́gun rẹ̀ kì í padà ń máa lọ, yóò lọ farapamọ́. Nígbà tó bá tún yá yóò ṣe kí ni, yóò tún padà wá. So o gbọ́dọ̀ máa béèrè fún àkọ́tún agbára ní ojoojúmọ́ láti máa ba ègún àti gbogbo tí ń ṣe májẹ̀mú rẹ̀ jẹ́ àti láti máa ba gbogbo tí ń ṣe ṣọ̀tá jẹ́. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa ba gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ̀ àti gbogbo tí ń ṣe ṣọ̀tá jẹ́ ní gbogbo ọ̀nà mi, ní gbogbo ọ̀nà mi, níbi gbogbo yòókù àní tí wọ́n bá lè yọ sí mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù ọ̀run sí alágbára gíga bàbá ọmọ ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, èyí tí èmi fi mọ ọrùn gbogbo tí ń ṣe ègún àti májẹ̀mú ìrọ̀rùn, èyí tí èmi fi mọ ọrùn gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá àti ṣókùnkùn àti ṣàwọn ibi irun pápátá ní gbogbo ọ̀nà mi, àìní gbogbo yòókù òkú kí n lè òdì láyé, àìní gbogbo yòókù òkú lè gbà yọ sí mi. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá, ọ̀yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ẹlẹ́dàá, ọ̀yá gbé wọ̀ mí lójijì. Atóbi jùlọ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa, èyí tí èmi fi mọ gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rọrùn, èyí tí èmi fi mọ gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá ìṣòkùnkùn rọrùn àìní gbogbo ọ̀nà mi, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í ní lára, èyí tí a kì í dá dúró. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í ní lára, èyí tí a kì í dá dúró, èyí tí a kì í dí lọ́wọ́ láti ṣe rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga bàbá ọmọ ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ooo, èyí tí a kì í ní lára, èyí tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í dá dúró, èyí tí a kì í dí lọ́wọ́ àyà ti ṣe rere. Bàbá, àyà kún fún ẹ̀mí mímọ́ rẹ, àyà kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá, ọ̀yá gbé wọ̀ mí lójijì, ọ̀yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ẹlẹ́yà, ọ̀yá gbé wọ̀ mí lójijì láti òkè wá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá kún fún agbára rẹ, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá kún fún agbára rẹ, èyí tí a kì í dá dúró, èyí tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í ní lára, èyí tí a kì í péré níbi. Olúwa, èyí tí a kì í dí lọ́wọ́ láti ṣe rere, Olúwa kún fún ẹ̀mí àtagbára rẹ bàbá, ọ̀yá iná ẹ̀mí àtagbára rẹ mo bá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹlẹ́kẹ̀ẹ́ ló la wà.
Ẹlẹ́keje.
Ẹ gbọ́.
Ẹlẹ́keje.
Ẹlẹ́keje. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Mo fẹ́ máa sọ̀rọ̀ nínú ògo, mo fẹ́ máa fọ̀ nínú ògo. Ọ̀yá, mo fẹ́ máa ní àṣeyọrí ayọ̀ lórí gbogbo tí ń ṣe rere mi láti àkókò yìí lọ.
Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo kan wọ̀nyí yóò fi di ṣíṣe fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ọ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọlọ́run ayérayé, àní àkókò mi nìyí o. Àní mo fẹ́ mọ sọ̀rọ̀ nínú ògo, àní mo fẹ́ mọ fọ̀ nínú ògo, àní mo fẹ́ mọ ṣohun gbogbo, àní togotogo, àní mo fẹ́ mọ ní àṣírí rẹ lórí gbogbo tí ń ṣe rere mi báyìí, àní mo fẹ́ mọ tinú ọlábọ̀nà nínú ògo bọ́ọ̀lù gbé àánú ṣe bọ́ọ̀lù ṣe rere, àní mo fẹ́ mọ fọ̀ lókè. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo kan yóò fi di ìrọ̀rùn fún láti ṣe agbèwò mi, èyí tí gbogbo yóò fi di ṣe fún mi láì mú ìyàkọ̀lẹ̀ akun fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí títí, Olúwa kún fún ẹ̀mí àti agbára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Òní ní Wednesday èyí tó gbẹ̀yìn nínú oṣù kẹrin. Olúwa, bí ọjọ́ ní ṣe mọ́, Wednesday tó gbẹ̀yìn oṣù kẹrin nìyí o. Gbogbo ìṣerere mi dà, gbogbo ẹ̀tọ́ mi dà, àwọn ìpín mi tí ọkọ tẹ̀mí lọ́wọ́ tí ó tẹ̀mí lọ́wọ́ dà. Ọ̀yà rán àṣẹ ọ̀rọ̀ rẹ jáde Ọlọ́run, rán àṣẹ ọ̀rọ̀ rẹ jáde Ọlọ́run, nítorí pé èmi kò ní ẹnì kankan bí kò ṣe ìwọ nìkan ṣoṣo. Rántí ìlérí àti májẹ̀mú rẹ, rán àṣẹ ọ̀rọ̀ rẹ jáde. Ọ̀yà kí gbogbo ọkọ bẹ̀ sí tómi lọ, gbogbo tí ń ṣe ayé mi, ìpín mi, ẹ̀tọ́ mi àti àṣeyọrí mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Òní ni Wednesday èyí tó gbẹ̀yìn nínú oṣù kẹrin o. Bàbá, bí ọjọ́ ní ṣe mọ̀, ọ̀yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, àṣeyọrí mi, ìgbéga mi, àṣìṣe rere mi dà, gbogbo tí ń ṣe ìrànlọ́wọ́ mi àti àtìlẹ́yìn mi dà. Ayérayé bàbá, ní orúkọ Jésù, rán àṣẹ rẹ jáde sẹ́. Bàbá, kí gbogbo bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí, àní gbogbo bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí, àṣẹ àti agbára rẹ bàbá, ní orúkọ Jésù Kristi, rántí ìlérí àti májẹ̀mú rẹ. Ọ̀yá rán àṣẹ àti májẹ̀mú, rán àṣẹ àti agbára, àṣẹ ọ̀rọ̀ rẹ jáde báyìí, kí gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, àní ìkórè ọ̀mẹ́ tó pẹ̀lú àkọ́bẹ̀ sí mi lọ́wọ́ báyìí, àní gbogbo ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn mi láti bí mi láti lọ ayé àkọ́bẹ̀ sí kàn mí lára báyìí. Ọlọ́run ayé kí mo bẹ̀rẹ̀ sí ní rí gbà. Ọ̀yá rán àṣẹ àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ jáde. Ó bí ìrẹ̀ ọjọ́ ní ti ń ṣe Wednesday tó gbẹ̀yìn oṣù kẹrin ṣe mọ̀, bàbá, ọ̀yá rán àṣẹ àti ọ̀rọ̀ agbára àṣẹ ọ̀rọ̀ rẹ jáde. Ọ̀yá kí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ire mi, ìpín mi àti ogun mi àti gbẹ̀rẹ̀ kọ́bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, àní gbogbo ẹ̀ sùpọ̀ wípé àní mo ní Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, àkókò tó ti gbogbo ayé láti mọ̀ wípé mo ní Ọlọ́run. Amen. Kí ni mo wí nìsín? Ọlọ́run, àkókò tó ti gbogbo ayé láti mọ̀ pé mo ní ọ ní Ọlọ́run. Bí ìrẹ ọjọ́ òní tí ń ṣe Wednesday tó gbẹ̀yìn oṣù kẹrin ṣe mọ́, bàbá, fi oore ọ̀fẹ́ tàbí òótọ́ ga jùlọ fi dá mi láre ní gbogbo ọ̀nà, jẹ́ kí ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Àkókò tó ti gbogbo ayé láti mọ̀ pé lóòótọ́ àti lódodo mo ní ọ ní Ọlọ́run. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ tí ń ṣe Wednesday tó gbẹ̀yìn oṣù kẹrin, gbogbo ọ̀nà oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ ọ̀yà fi sọ fún mú wọnú ògo lọ, fi yí ìta ayé mi padà pàbátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ayé rẹ̀ bàbá, ó àní ó tó àkókò o, gbogbo ayé ní láti mọ̀ wípé àní ìwọ ni mo ní Ọlọ́run. Gbogbo àwọn ẹlẹ́gàn, gbogbo àwọn ẹlẹ́yà, gbogbo àfiniṣẹ̀sìn, Olúwa, ó tó àkókò o, àní tí gbogbo ayé láti mọ̀ wípé lóòótọ́ àti lódodo ìwọ ni agbára àti àṣà àti ojú àti ìrànlọ́wọ́ mi ní orúkọ Jésù Kristi. Bí ìrọ̀ ọjọ́ ní ṣe mọ́ ti ń ṣe Wednesday tó gbẹ̀yìn oṣù kẹrin, ọ̀yà à ń ṣe mí ní ògo, ọ̀yà mú wọnú ògo mi lọ pátápátá, ọ̀yà ayé ìta ayé pátápátá tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àyè gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni, Olúwa ayé ìta ayé pátápátá, ọ̀yà fi àjùlọ àti agbára rẹ hàn. Ayérayé bàbá, àìní ìṣẹ̀lẹ̀ alọ́kọ̀ àti Jésù àti ẹ̀mí mímọ́, ọ̀yà yí ìta ayé pátápátá, àní kí gbogbo ayé lè mọ̀ pé lóòótọ́ àti lódodo àní ìwọ nìkan ni Ọlọ́run àti ẹlẹ́dàá yàtọ̀ ọ̀run. Ẹ̀yin tí èmi gbára tí mo gbójú ẹ̀ní kò sí ẹ̀rọ rẹ̀ lẹ́yìn rẹ̀. Bàbá, ọ̀yà yí ìta ayé pátápátá, jẹ́ káyọ̀ kọ́ bẹ̀ sí fọ̀ nínú ògo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí dálábàá ṣùgbọ́n àṣẹ ni. Bí ilẹ̀ ọjọ́ ní tí ń ṣe Wednesday tó gbẹ̀yìn oṣù kẹrin ṣe mọ́, ọ̀yá gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi, ìṣeré mi bẹ níkàwọ́ yín, gbogbo ẹ̀yin tí ẹ jẹ mí ní gbèsè ohun rere pátápátá láìkú ẹnìkan, gbogbo tí ń ṣe ìkólọ ọjọ́ pípẹ́ mi pátápátá láìkú ẹyọ kan, mo gbà padà, ẹ dá padà fún mi tèlétèlé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ̀, èyí tí ń ṣe Wednesday tó gbẹ̀yìn nínú oṣù kẹrin, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, èrè múṣẹ gbogbo ìran rere mi pátápátá. Ó àṣẹ ni kì í ṣàbá o, mo gbà padà, ọ̀yá ẹ̀dá padà fún pátápátá ní orúkọ Jésù Kristi. Gbogbo èyí tó wà ní ìkàwọ́ yín, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi àti ìgbéga mi àti àṣeyọrí mi, àní mo ní ìdálábà oṣù mọ́ àṣẹ mi wáyà ẹ̀dá padà fún mi tèlétèlé, mo ní ẹ̀dá padà fún mi tèlétèlé. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mi ní pèsè orere ayọ̀ igbó lẹ́wà, mo rán àṣẹ jáde ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní ẹbẹ̀ sí sẹ́ gbogbo gbèsè mi fún mi tèlétèlé báyìí, àní ẹsẹ̀ gbogbo gbèsè mi fún mi tèlétèlé, gbogbo ìkọlọ ọjọ́ pípẹ́ mi, àní pápátá, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ ti ṣe Wednesday tó gbẹ̀yìn oṣù kẹrin, àní mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ̀dá gbogbo padà fún mi bá tèlétèlé, ẹ̀dá gbogbo padà fún mi bá tèlétèlé, ẹ̀dá gbogbo padà fún mi bá tèlétèlé. Ọ̀yá àní gbogbo ògo mi àti ire mi padà, àní ayé bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo ní orúkọ Jésù Kristi. Ìdádúró ìdíwọ́ kan kò sì fún mi máa bẹ́ẹ̀ ní orúkọ mi padà. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, àṣẹ lélẹ́yìí o kì í ṣàbà. Ọ̀yá ayé yín ọmọ ìdààmú àti kúrò àti ìdíwọ́ kankan mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, ẹ ṣí ìrántí ayọ̀ kan mi, kẹsì bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di nílá fún rere, láti sọ mi di ológo ńlá, láti sọ mi di ogun ńlá tẹnikẹ́ni ló dojúkọ àti borí tẹnikẹ́ni, láti sọ mi di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ láláì, àní láti mú gbogbo rere mi wá sí mú ṣe pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, àyà láti ẹ̀mí láti bí mímọ́ wá, àṣẹ ni èyí ò lè kì í ṣe àbá ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àní ẹbẹ̀ sí kó gbogbo tí ń ṣe rere yóò mi máa ẹ ṣí ìwé ìrántí ayọ̀ kan mi, àní ẹ rántí mi sí rere báyìí, nítorí pé kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún yín mọ́. Ọlọ́run ti bẹ ayé yín wò, Ọlọ́run ti tọ́ ọkàn ayé yín ó, àní kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún ayé yín mọ́. Ayé yóò mọ kúrò àti ìnira kankan mọ́, àní kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún ayé mọ́. Ọ̀yá àní ẹ ṣí ìwé ìrántí ayọ̀ kan mi, ọ̀yá ẹbẹ̀ sí rántí mi sí rere, ẹbẹ̀ sí kórè ayọ̀ mi fún mi, ẹbẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi, àní ẹbẹ̀ sọ mi di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dánwò bò, tẹ́nikẹ́ni ò lè pa, àní ẹ sọ mi di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi kó wò borí, àní ẹ sọ mi di ẹni òkè èyí tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀ láláì ó, àní ẹ sọ mú ẹ mú gbogbo ẹ kan dìde fún ọ̀lọ́wọ́ mi, àní ẹ gbárùkù tì mí láti báyìí, àní gẹ́gẹ́ bí àṣẹ àtọ̀rọ̀ lọ́run láti mú gbogbo tí ń ṣe ìran rere àyè pápátá wá sí ìmúṣẹ ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú mi, kì í ṣe àbáwọ̀ àṣẹ rere ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ẹ̀bẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún láyé orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá gbogbo ẹ̀yin tẹ́ pé ayé ní ọ̀tá ayọ̀ ayé mi lẹ́nu àní ayé mi lára, èmi ò dárábà mọ́ pálàṣẹ o, ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pé ayé ní ọ̀tá ayọ̀ lẹ́nu àní lára ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń fogun jà ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ ayé Gòlíátì àbí Dáfídì àbí Gòlíátì àbí Dragoni, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ ayé di àní Fáráò, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ ayé di Amọ́nì, àyè tẹ́ tó dúró láti mọ fogun jà ayé mi, èmi ọ̀dà alábàámọ́ padà sí ní ẹkú dànù, àní ẹ̀sọ́ dànù, àní ẹkú dànù, àti ẹ̀yin àti gbogbo agbára àti gbogbo ìgbẹ́kẹ̀lé yín, ẹ̀yin tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀yin àti ẹ̀yin tí wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀yin, ọ̀yá àjẹ tí ń bẹ lọ́wọ́ lórúkọ Jésù ti gbogbo ayé, gbogbo yín àti agbára yín, àyè tí gbogbo agbára yín, ẹ̀bẹ̀ sí sófò dànù, àní ẹkú dànù, ẹ̀bẹ̀ sófò dànù, ẹkú dànù, ẹ̀bẹ̀ sí sófò dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run ògo, ìwọ tó di gbogbo ògo, ẹ̀yà wá túbọ̀ tẹ̀síwájú láti mọ gba gbogbo ògo, wá túbọ̀ jẹ́rìí agbára rẹ bó ṣe ń jẹ́rìí agbára rẹ láàrin wa lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára kó tó bọ́ mọ jò pẹ̀lú agbára pẹ̀lú àṣẹ bó ṣe ń jò lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, Ọlọ́run ògo, ọ̀yá ìwọ tó di gbogbo ògo, wàá túbọ̀ tẹ̀síwájú láti máa gba ògo ju bó ṣe gba ògo lọ, wàá túbọ̀ sí láti máa jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára lọ, wàá túbọ̀ fi títóbi rẹ hàn ju bó ṣe fi hàn lọ, wàá túbọ̀ jẹ́rìí wàhálà ju bó ṣe jẹ́rìí wàhálà rẹ lọ. Jẹ́ kí gbogbo ògo yẹn la kó tó ọmọ jẹ́ ti bó ṣe tirẹ̀. Bàbá ọmọ ẹ̀mí mímọ́, ọ̀yá títóbi agbára rẹ á mọ̀ fi hàn, títóbi wàhálà yẹn á mọ̀ fi hàn, á mọ̀ ṣe àlọ́ba. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ jẹ́ kó túbọ̀ jò ju bó ṣe ń jò nínú ní Olúwa, jẹ́ kí ẹ̀sùn nǹkan kó túbọ̀ ní ẹ̀rí rẹ̀ bó ṣe ní ẹ̀rí rẹ, wàá túbọ̀ jẹ́ olùdarí àti alákòóso ayé kan bó ṣe jẹ́ lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè roka gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, Tó ga jù lọ fún mi nírànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí nérò ka gbogbo ayé lákùsíbì kan lọ́la orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àti Ọlọ́run mi, ológo tó ní ògo fún mi nírànwọ́. Ẹ̀rù jẹjẹ ọba àwọn bá kí lérò ka gbogbo ayé pátá o lọ́la orúkọ rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ ayérayé, ní orúkọ Jésù Kristi gba ọpẹ́ àti ìyìn wa. Mẹ́ta lọ́kan gba ọpẹ́ àti ìyìn wa. Ẹ̀rù jẹjẹ gba ọpẹ́ àti ìyìn wa. Àwa náà ní o adúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ìwọ tún gbọ́ tiwa ní ọjọ́ tòní, ìwọ tún dára sí wa, ìwọ ṣe bẹbẹ inú ayé wa, ìwọ tún mú ayé wa kó tún gba gbọ́rọ̀ tún. O dúpẹ́ fún ìyọ̀tún tí ìwọ tún sí wa ní ìyọ̀tún, fún ìtọ́ni tó tún kọ́ wa ní ọ̀tún, nítorí pé ìwọ ṣiṣẹ́ àṣepinnu ayé wa. Bàbá, gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ ìyìn ọ láwọn gbọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé wa, ó gbé ayé wa ró, ó mú wa wọnú ẹ̀rí rere wa lọ. Gbogbo ìran rere ẹnìkọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní àtàwa táwa nígbà tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, ìran rere ẹnìkọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ayé ẹnìkọ̀ọ̀kan ò tó mọ ìkúrò àti ìdààmú àti ìnira mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run títí ayé láti mọ ní ẹ̀rí rere ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.